A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ láti kó àwọn ọmọ Nàìjíríà tí ó há sí orílẹ̀-èdè Sudan nípasẹ̀ ojúnà Egypt lọ sí Luxor. A gbọ́ wípé ìjọba àpapọ̀ ti ń béèrè ìrànlọ́wọ́ láti ọwọ́ ìjọba Egypt kí wọ́n bá lè darí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Luxor. Adarí ètò pàtàkì àwọn àjọ tí ń gbógun ti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tí í ṣe alága fún àjọ NEMA, Dókítà Onímọ̀dé Bándélé sọ wípé ìjọba àpapọ̀ ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba Egypt lórí ìgbésẹ̀ náà. Mínísítà fún ètò ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹ̀rọ amóhùnmáwòrán Channels ní ọjọ́ Àìkú sọ wípé ìjọba ti parí gbogbo ètò láti fi mọ́tò kó ọmọ Nàìjíríà tí iye wọn tó 5,500 5,500 kúrò ní Egypt látàrí ogun abẹ́lé tí ó ṣẹlẹ̀ láàárín ológun ilẹ̀ Sudan àti àwọn àjọ ajìjàǹgbara Rapid Support Force tí ó ti dẹ́mìí èèyàn tí ó lé ní 400 400 légbodò tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa pẹ̀lú ogunlọ́gọ̀ tí ó ti di aláìnílé lórí. Ní ọjọ́ Ẹtì tí ó kọjá ní ìjọba àpapọ̀ ṣàlàyé gbígbóná gírí ogun náà tí ó mú kí àti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní Sudan ṣòro nítorí pé gbogbo pápákọ̀ òfuurufú ni wọ́n ti tì pa. Wọ́n ṣàpèjúwe bí wọ́n ṣe kọjú ìjà sí ìjọba Qatar àti France nígbà tí wọ́n gbìyànjú láti kó àwọn ọmọ orílẹ̀-èdè wọn kúrò ní Sudan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́yìn ìrìnàjò lọ sí orílẹ̀-èdè France, Ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Senator Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìyàwó rẹ̀ yóò balẹ̀ gàjẹ̀ sí ìlú Àbújá lónìí. Tinubu rin ìrìnàjò lọ sí orílẹ̀-èdè France ní ọjọ́ 21 oṣù kẹta lẹ́yìn wàhálà ìpolongo ìbò káàkiri orílẹ̀-èdè, ìjókòó ìpàdé àti ìdìbò gbogboògbò tí ó sọ ọ́ di olúborí. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò ní sí ayẹyẹ fún ìpadàbọ̀ rẹ̀, síbẹ̀ igbákejì rẹ̀ Senator Kashim Shettima pẹ̀lú àwọn gómìnà àti àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) yóò wà ní ìkàlẹ̀ láti kí i káàbọ̀ ní pápákọ̀ òfuurufú Nnamdi Azikiwe. Bákan náà ni àwọn àjọ tí wọ́n jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC náà ń gbáradì láti kí Tinubu káàbọ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn ti gba ìwé ìfiránṣẹ́ láti ọwọ́ àjọ elétò ìdìbò INEC láti tanná wádìí Hudu Yunusa Ari tí í ṣe kọmíṣánná agbègbè fún àjọ elétò ìdìbò látàrí ìhùwàsíi rẹ̀ nínú ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí ó kọjá. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí nínú àtẹ̀jáde rẹ̀ lálẹ́ àná fìdíi rẹ̀ múlẹ̀ wípé INEC ṣe àfisùn Yunusa Ari, wọ́n sì pè fún ìwádìí, bí ó bá ṣeé ṣe kí ìbániṣẹjọ́ bẹ̀rẹ̀ lóríi rẹ̀. Ọ̀gá ọlọ́pàá gbogboògbò wá fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé iléeṣẹ́ ọlọ́pàá nínú ìléríi rẹ̀ láti ṣe ìgbélárugẹ àṣà ìjọba tiwantiwa yóò ṣe àfihàn bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ lórí ọ̀rọ̀ náà. Bí a kò bá gbàgbé, Yunusa Ari ni ó kéde èsì ìdìbò gómìnà ìpínlẹ̀ Adamawa ní ọ̀nà àìtọ́ nígbà tí àkójọpọ̀ọ rẹ̀ ṣì ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ó kù péréte kí ó tó wákàtí 24 tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ṣe àbẹ̀wò sí ilé àwókù alájà méje tí ó wà ní First Avenue ní agbègbèe Banana Island, ni a gbọ́ wípé ilé alájà méjì mìíràn ti bì wó. Ilé ọ̀hún tí kò mú ẹ̀mí dání wà ní Ojúlé 43 Òpópónà Ládípọ̀ Olúwo, GRA Àpápá, l'Ékòó. Ohun tí a gbọ́ ni wípé àrá sán lu ilé àkọ́kù náà, àjàá rẹ̀ sì jìn ní déédé agogo 9 òwúrọ̀ àná. Síwájú èyí ni aṣàyẹ̀wò ohun èlò ilé kíkọ́ fún ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ wípé kí wọ́n gbé èdìdì sí ilé náà, ṣùgbọ́n agbaṣẹ́ṣe ilé ọ̀hún tẹ̀síwájú pẹ̀lú ilé kíkọ́. Ní báyìí, ìjọba ti gbé èdìdì mìíràn sí ilé àwókù náà. Ìwádìí àwọn akọ̀ròyìn jẹ́ kó di mímọ̀ wípé kò sí àkọlé pátákó tí yóò ṣe àpẹẹrẹ orúkọ agbaṣẹ́ṣe àti ọjọ́ tí iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ níbi ilé kíkọ́ ọ̀hún, ní èyí tí ó lòdì sí òfin ilé kíkọ́ ìpínlẹ̀ Èkó.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Bí a kò bá gbàgbé wípé Báńkì Àgbà Central Bank of Nigeria (CBN) gbé owó tuntun tí í ṣe 200, 500 náírà jáde ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 pẹ̀lú èròńgbà wọn láti kó owó àtijọ́ kúrò nílẹ̀ ní oṣù kìíní ọdún yìí, kí wọ́n tó sún un sí ọjọ́ 10 oṣù kejì. Ìgbésẹ̀ yìí fa ọ̀pọ̀lọpọ̀ àkóbá tí ó mú òṣì àti ìnira bá àwọn ará ìlú látàrí ọ̀wọ́ngógó tí owó tuntun náà dá sílẹ̀. Lẹ́yìn èyí ni ilé ẹjọ́ gíga mú ìtura bá àwọn ará ìlú nípa pípàṣẹ kí owó tuntun àti owó àtijọ́ di níná papọ̀ títí di ìparí ọdún yìí. Pẹ̀lú adúrú owó tí CBN ṣàfihàn wípé àwọn ti dà sí àárín ìlú, owó tuntun ti ń di àfẹ́ẹ̀rí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ní ìpínlẹ̀ Niger, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀rọ apọwó tí a mọ̀ sí ATM kò pọ owó tuntun kankan. Ọ̀kan lára àwọn oníbàárà wọn nídìí ATM ilé-ìfowópamọ́ First Bank sọ wípé láti ìgbà tí ilé-ẹjọ́ gíga ti gbé ìdájọ́ kalẹ̀, òun kò rí owó tuntun kankan gbà nídìí ATM tàbí nínú ilé-ìfowópamọ́. Ó fi kún un wípé wọ́n ti parí eré òṣèlú wọn. Ọ̀gbẹ́ni Sulaiman Mohammed tí ó jẹ́ oníṣòwò POS sọ wípé òun kò fi ojú kan owó tuntun mọ́. Bákan náà ni oníṣòwò kan ní ìlú Minna náà sọ wípé owó àtijọ́ ni ó pọ̀jù nínú owó tí àwọn ń gbà lọ́wọ́ àwọn oníbàárà wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.